Mo fẹ́ máa wò ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.
Ìgbà báyìí gangan lónígbà ń lò, torí ìgbà àárọ̀ wà, ìgbà ọ̀sán ń bẹ, bẹ́ẹ̀ ìgbà àṣálẹ́ náà wà bákan náà. Gbogbo ẹni tí ìgbà bá wá ń yẹ kó bẹ̀rẹ̀ sí ní máa ṣe ohun tó dáa, torí ìgbà tẹ́rì yìí ó ṣeé ṣe lọ́jọ́ kan kó padà yí padà. Bẹ́ẹ̀ gbogbo ẹni tí ìgbà ò tún wá yẹ kó tún wá padà wá di òpó Olódùmarè mú. Òní gangan lọ́jọ́ kìíní oṣù kejì ọdún 2023 o. Àwọn gbà ládùúrà wípé ìgbà oṣù tí a wà yìí yóò sàn wá sówó, ọmọ tó ń ti àìkú èyí tí ń ṣe baálẹ̀ ọ̀rọ̀ o. Ẹ káàárọ̀, ẹ kú ojúmọ́, ẹ kú ojúmọ́ mọ̀ níbo tí ń láǹfààní láti máa gbóhùn mi wò mí kedere. A ti wà ní ìkànnì Bàbá Gbàgede báyìí, a wà lórí ètò wa Ojúmọ́ Aláyọ̀ láti ìkànnì Bàbá Gbàgede Ìmọ̀ TV. Sọ́ní Sodiq Abiodun náà ló tó ètò tòní fún tàárọ̀ yìí o. Ẹ mọ̀ wípé lábala lábala òun náà lè tó ti wá. Abala àkọ́kọ́ ló ní ṣe pẹ̀lú mímú àwọn kókó èyí tó wà nínú ìkà fún yín. Ẹlẹ́ẹ̀kejì ńkọ́, ìyẹn gan ibẹ̀ gan láti mú ìkà fún yín gan lónìsàn. Ẹlẹ́ẹ̀kẹta ń bẹ̀ ńkọ́, ìyẹn gan lábala ibi tá a ti mú ohun tó ṣẹlẹ̀ fún yín láìyájọ́ òní wá fún yín, ìyẹn ohun tó ti ṣẹlẹ̀ tẹ́lẹ̀ tẹ́lẹ̀ rí lọ́dún díẹ̀ tó kọjá sẹ́yìn o. Bákan náà, abala yìí tó wá ń padà wá ń kẹ́yìn rẹ̀ ló ní ṣe pẹ̀lú míyànnà àwọn òyìn èyí tá a mú wá kà fún yín. Ibẹ̀ gan láti ń pàbí tá a sì ti ń yàbìdún ohun tó wà nínú òyìn. Ó yá, ẹ jẹ́ tẹ́kẹ́tẹ́ báyìí láàárọ̀ tòní. Ẹ bá tí ì tẹ̀lé wa, ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV ìyẹn lórí YouTube, Facebook. Àǹfààní wà fún yín àti tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Àdébáyọ̀ lórí ti Instagram kọ́, ẹ tẹ gbàgede ìmọ̀ _22. Ẹ má wá gbàgbé láti pè wá fún ìpolówó ọjà. Ó yá, ẹ já tẹ́kẹ́tẹ́ láàárọ̀ yìí ká bẹ̀rẹ̀ pẹ̀lú àwọn kókó èyí tó wà nínú ìròyìn lọ́lọ́kan òjọ̀kan. Àkọ́kọ́ ohun tó ń bẹ ń bí bákan náà ló ń pe lórí ẹjọ́ Timothy tòun ti Abdulrahman Adédoyin. Ẹ wò ó, àwọn ọmọ Nàìjíríà tí bẹ̀rẹ̀ sí ní béèrè oríṣiríṣi ìbéèrè, bẹ́ẹ̀ wọ́n bẹ̀rẹ̀ sí ní sọ ògúlùtù ọ̀rọ̀ wípé àwọn fẹ́ kí ìdájọ́ tètè wà lórí ẹjọ́ náà. Kódà lónìí ẹ ó gbọ́ bí nǹkan ṣe lọ tẹ́lẹ̀tẹ́lẹ̀ tó pé ìdájọ́ òní yóò jókòó tó ń bọ̀ lọ́nà lọ́la o. Èmi tún bẹ́ẹ̀ bí bákan náà tó pé ààrẹ tẹ́lẹ̀ rí lórílẹ̀‐èdè Nàìjíríà tí bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ fún ọmọ Nàìjíríà, gbà wọ́n lámọ̀ràn. Ẹ wò ó, ẹ gbọ́ orílẹ̀‐èdè Nàìjíríà padà lọ́wọ́ ọwọ́ àwọn tó wà èyí tí wọ́n fẹ́ kó orílẹ̀‐èdè Nàìjíríà kó padà wá tẹ̀wájú. Ẹ wò ó, kúlẹ̀kúlẹ̀ ó ń bẹ láàárọ̀ yìí tá a sì mú wá fún yín dáadáa náà ni. Èmi tún bẹ́ẹ̀ bí bákan náà tó ń pe ààrẹ Muhammadu Buhari tí bẹ̀rẹ̀ sí ní jẹ́ kó di mímọ̀ wípé irọ́ pátápátá làwọn kan máa ń pa, wípé níṣe ni wọ́n ṣe ìkọlù sóhun ní ìpínlẹ̀ Kano. Ẹ má gbà wọ́n gbọ́, onírọ́ pátápátá gbu mà níwọ̀n. Ẹ ó gbọ́ láàrọ̀ yìí. Ìmí tún bẹ́ẹ̀ bí bákan náà tó ń pe ìjọba àpapọ̀ nílẹ̀ yìí wọ́n ti pé ẹ wò ó, àwọn kan ń gbèrò yìí rọ́ káàkiri wípé ẹ wò ó pé wọ́n fẹ́ padà jẹ́ kí ní ọ̀hún padà da ètò ìdìbò ọdún 23 òní. Àwọn wo ló sọ bẹ́ẹ̀? Ẹ ó gbọ́ láàrọ̀ yìí. Èmi tuntun bẹ́ńbí ló ń pe ṣẹ̀rí ilé ìgbìmọ̀ aṣojú ṣòfin lórí Nàìjíríà, wọ́n mà ti fẹ́ gba ọmọ Nàìjíríà lẹ̀ lọ́wọ́ báǹkì àpapọ̀ lórí òfin lẹ́yìn tí wọ́n gbé kalẹ̀ wípé ọmọ Nàìjíríà Ni wọn ò ní láǹfààní láti gbà ju owó tí a mọ̀ sí 20,000 náírà lẹ́nu máṣíìnì èyí tó ń pọ̀ onílẹ̀ yìí. Wọ́n fún wọn pàṣẹ tuntun fún báǹkì àpapọ̀ nílẹ̀ yìí. Bákan náà, Emefiele ti ń jẹ́ kó di mímọ̀ wípé ẹ̀ẹ́dì ẹ̀bí kò sówó kò sówó lẹ́nu máṣíìnì èyí tí ń pọ̀wó nílẹ̀ yìí sórí báǹkì àpapọ̀, báǹkì kéréje lórí Nàìjíríà, torí àwọn gangan ni wọ́n kọ̀ láti dáwó sílẹ̀, dáwó síta fáwọn ọmọ Nàìjíríà kán lè láǹfààní àti máa rówó gbà sápò. Ìmíì tún bẹ́ẹ̀ bákan náà tó ń pe Ṣẹ́rí Adeleke, ó pé òun ò mú kankan àbí nǹkan míì kún méjì lórí ìwé ẹ̀rí èyí tó ń gbà nílé ẹ̀kọ́ o. Ó pé bá ṣe fóun gan nílé ẹ̀kọ́ lòun ṣe fi hàn àwọn ọmọ Nàìjíríà. Àwọn wo ló wá ń parọ́ mọ́ òun gan wípé níṣe ni ìwé ẹ̀rí èyí tó ń gbé káàkiri ló jẹ́ ayédèrú? Ẹ fẹ́ ṣẹ̀rí ẹ̀, ó wà ń bí láàárọ̀ yìí tẹ́ ò láǹfààní láti máa gbọ́. Ìmíì tún bẹ́ẹ̀ ń bí bákan náà tó ń pe ṣẹ̀rí Àmọ̀tẹ́kùn ni ó jẹ́ pé Gani Adams ń bẹ̀rẹ̀ sí ní bẹ àwọn èèyàn ní ìpínlẹ̀ Ọ̀ṣun, Èkìtì tóun ti Ògùn àtàwọn ìpínlẹ̀ míì bákan náà wípé ẹ tètè kówó sínú ikọ̀ Àmọ̀tẹ́kùn, torí bẹ́ẹ̀ bá kówó sínú ikọ̀ Àmọ̀tẹ́kùn yóò ṣọ̀pọ̀lọpọ̀ ìdàgbàsókè fọ́rọ̀ tó ní ṣe pẹ̀lú ètò ààbò nílẹ̀ yìí. Ẹ wò ó, àwọn èyí wà ń bí lóní dìgbì, bẹ́ẹ̀ ó wà ń bí lóní tìǹba, gbogbo ẹ̀ láṣetán láti bẹ̀rẹ̀ sí máa mú fún yín. Sọ́ní Sodiq Abiodun, mo fẹ́ràn kí lọ́hùn náà tí ń bá lọ tí ń bá bọ̀, ẹ wá gbọ́ làbárì nínú ìròyìn.
Èmi ni aláyélúwà Ọba Dókítà Adédòkun Ọmọnìyí Àṣọlá Bọ́lárìn Aróyinkẹ́yè kínní, Ọ̀ràngún ti ìlú Òkè Ìlá ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ̀yin èèyàn wa, mo rọ̀ yín o, ẹ máa bá mi wo BGI TV, Bàbá Gbàgede, olólùfẹ́ Yorùbá ni, ó fẹ́ òótọ́ sísọ, ó máa fẹ́ràn àwọn ènìyàn, ó fẹ́ràn wa nílẹ̀ Yorùbá. Ẹ máa wo ibi tó yẹ ká máa wò ní gbogbo ìgbà. Ibi tí a bá dẹ̀ ti lè ran ilé iṣẹ́ yìí lọ́wọ́, ẹ jẹ́ ká ràn wọ́n lọ́wọ́ o. Wọ́n ń ṣe nǹkan tọ́lọ́run nìkan wá ṣe ni. Ojú wa ò ní fọ́ o, etí wa ò ní di o, ilé iṣẹ́ náà kò ní dàrú, ilé iṣẹ́ náà á máa dàgbà sókè ni. BGI TV, ẹ má fi ṣeré, ẹ máa wò ó lóòrèkóòrè.
Ẹ káàbọ̀ padà, a ti wà lábalábí tá ti mú ìkà fún yín lónìí sàn. Ẹ wà pẹ̀lú Sọ́ní Sodiq Abiodun tó gbé yín mọ̀ sí bàbá yùnkẹ́yùnkẹ́ o. Ó yá, ẹ jẹ́ bẹ̀rẹ̀ láàárọ̀ tòní. Àwọn òròyìn lóríṣiríṣi láti ọ̀pọ̀lọpọ̀ ìwé ìròyìn káàkiri ló ti wà ń bí láàárọ̀ tòní lọ́wọ́ bíbí o, tí mo ti ṣetán láti bẹ̀rẹ̀ sí ní máa mú kíní ọ̀hún kà fún yín kẹ́lẹ̀ láǹfààní láti máa gbọ́ dáadáa lónìí sàn náà ni. Àkọ́kọ́ èyí tó ń bẹ́ ń bí ló ń pé lórí ẹjọ́ èyí tó ń lọ lọ́wọ́lọ́wọ́ lórí ti Timothy Adégòkè tó ń ti Abdulrahman Adédọ̀yìn. Àwọn ọmọ Nàìjíríà ló ti bẹ̀rẹ̀ sí ní máa retí báyìí ìdájọ́ léyìí tí yóò wáyé lọ́la. Fẹ́yìn tẹ́ bá gbàgbé wípé ní ìgbà tí ilé ẹjọ́ tí wọ́n jókòó lórí ìdájọ́ náà tẹ́lẹ̀ tẹ́lẹ̀ rí ní oṣù tó kọjá ló bẹ̀rẹ̀ padà sún ẹjọ́ náà sí ọjọ́ 2 oṣù kìíní ọdún 2023, lẹ́yìn ìgbà tó jẹ́ wípé níṣe ni àwọn agbẹjọ́rò tí a mọ̀ sí KK Ẹlẹ́ja ni wọ́n kọ̀ láti rí wípé wọ́n mú ọlọ́pàá kan tí wọ́n pé òun gan ló jẹ́ ẹlẹ́rìí fún Abdulrahman Adédọ̀yìn lórí ẹ̀rọ ìyẹn ìgbẹ́jọ́ èyí tó ń lọ lọ́wọ́lọ́wọ́. Wọ́n pé kódà ọlọ́pàá tá à ń sọ yìí ó nílò láti gba àṣẹ lọ́wọ́ ìǹpẹ́tọ̀ ọlọ́pàá pátápátá lórílẹ̀‐èdè Nàìjíríà kó di pé yóò láǹfààní láti wá bẹ̀rẹ̀ ní sọ̀rọ̀ ní ilé ẹjọ́. Bẹ́ẹ̀ bá gbàgbé nígbà náà, bẹ́ẹ̀ bá rántí dáadáa, ń wọ́n pé ẹni tí ń ṣe Adédèjì Adéṣọlá lé iná tó ń padà wá ń sọ̀rọ̀ fún ilé ẹjọ́ wípé ẹ wò ó, òótọ́ ọ̀rọ̀ lòun ti sọ fún yín tẹ́lẹ̀tẹ́lẹ̀, òun ò sì ní yóò padà ṣẹ̀fẹ́ gbọ́ ẹni tí a mọ̀ sí ọmọ Abdulrahman.
Adédoyin ló ṣàdédé pé òun wípé kóun má bọ̀ wá sí ilé, kóun sì wá fọwọ́ sí ìwé kan. Ó ní àkókò yìí, àti bàbá àtọmọ gan ni wọ́n wà ní ilé wọn. Bákan náà sì túrè tó tún wà ní ilé ìtura náà. Ó tẹ̀wájú wípé bẹ́ẹ̀ bá gbàgbé, nígbà náà ó tún sọ̀rọ̀ wípé ṣẹ́rí àwọn ẹ̀rọ ìkálẹ̀ gbogbo èyí tó wà ní ilé ìtura yìí gan ló wà ńbẹ̀ kóun tó tẹ̀ kó tó kúrò lọ síbi tí òun lọ. Àmọ́ ó yà òun lẹ́nu púpọ̀ púpọ̀ pé ní ìgbà tóun yóò débẹ̀, wọ́n ti tún kinní ọ̀hún kalẹ̀, wọ́n sì ń sọ pé kò ṣiṣẹ́ mọ́ ń bẹ̀ o. Ó tọ̀ wájú wípé ṣeré ẹni tí a mọ̀ sí Abdulrahman tó ń ti Abdulrahim ọmọ rẹ̀ gangan ni wọ́n wà ní òtẹ́ẹ̀lì níjọ́ tí wàhálà ọ̀hún ṣẹ̀ o. Àmọ́ ẹni tí ń ṣe adájọ́ àgbà èyí tó wà lórí ẹjọ́ náà, ìyẹn Màmá Adépèlé Òjó, ń padà wá ń sọ fún ẹni tí ń ṣe Kéèké Ẹlẹ́ja, ìyẹn agbẹjọ́rò fún Adédoyin, wípé kórè wípé ó tètè mú ọlọ́pàá èyí tí wọ́n pé òun gan lẹ́rìí lórí ẹjọ́ èyí tó ń lọ lọ́wọ́lọ́wọ́. Àmọ́ ìgbẹ́jọ́ ìyẹn wípé wọn yóò jókòó ṣe ìgbẹ́jọ́ ọ̀hún lọ́la. Ẹ̀yin ọmọ Nàìjíríà o, ẹ̀yin ọmọ Yorùbá gbogbo, ẹ máa kó ojú lọ́nà ìgbẹ́jọ́ èyí tó ń bọ̀ lọ́la lọ́la. Ẹ wò ó, ọ̀pọ̀lọpọ̀ ìbéèrè tí ń wọlé, kódà ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tí ń sọ̀rọ̀, àwọn fẹ́ kí wọ́n tètè jókòó gbọ́ ìgbẹ́jọ́ yìí, àwọn ò fẹ́ kí ní ọ̀hún máa fàgùn lẹ́sẹ̀ àbí kó máa nà tóólótó tóólótó lórí ẹjọ́ náà. Ẹ wò ó, ó pọ̀ lápọ̀jù láàrọ̀ yìí, ọ̀pọ̀lọpọ̀ retí ẹjọ́ èyí tó ń bọ̀ lọ́la o. Ó yá, lóní pápápá, ẹjá lọ sí ọ̀dọ̀ bàbá Ọbásanjọ́ èyí tó jẹ́ ààrẹ tẹ́lẹ̀ rí lórílẹ̀‐èdè Nàìjíríà, ìyẹn ẹbọra ti ìlú Òwu fúnra rẹ̀, níbi tó ti ń bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀. Ìyẹn ààrẹ tẹ́lẹ̀ rí lórílẹ̀‐èdè Nàìjíríà, Olóyè Olúṣẹ́gun Ọbásanjọ́, níbi tí bàbá ti bẹ̀rẹ̀ sí ní gba àwọn ọ̀dọ́ lámọ̀ràn pẹ̀lú àwọn ọmọ Nàìjíríà gbogbo wípé ẹ tètè gba orílẹ̀-èdè Nàìjíríà padà lọ́wọ́ àwọn tí wọ́n mú orílẹ̀-èdè Nàìjíríà dání lọ́nà tí ò tọ́ o. Bàbá ló ń padà wá ń sọ̀rọ̀ látẹnu ọ̀gá àgbà fọ́rọ̀ èyí tó ń rí sí ìsọ̀rọ̀ síta fún wọn, ìyẹn ọ̀jọ̀gbọ́n Chris Mustapha Nwaokoba, wípé ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ìjọba orílẹ̀-èdè Nàìjíríà làwọn ọmọ Nàìjíríà nílò láti rí wípé wọ́n fi káàdì ìdìbò alálòpẹ́ wọn gbàjọba padà lọ́wọ́ ọmọ Nàìjíríà àti àwọn olóṣèlú èyí tó fẹ́ bà orílẹ̀-èdè Nàìjíríà jẹ́ pátápátá. Ó pẹ́ tẹ́lẹ̀ tẹ́lẹ̀ rí nílẹ̀ Nàìjíríà, àwọn ilé iṣẹ́ pọ̀ lápọ̀jù, kódà iṣẹ́ wà jàǹtìrẹrẹ. Àwọn ilé iṣẹ́ gan ló jẹ́ wípé àkókò tí wọ́n wà, wọ́n tún bẹ̀rẹ̀ sí ní ṣe kíni, wọ́n tún ṣiṣẹ́ pẹ̀lú ra wọn láti rí pé nǹkan lè ṣẹnu rẹ̀ nílẹ̀ yìí. Àmọ́ lọ́wọ́lọ́wọ́ báyìí, ilé iṣẹ́ mélòó ló kù? Kódà àwọn èèyàn mélòó gan ló ríṣẹ́ lórílẹ̀ Nàìjíríà? Fún ìdí èyí, ẹ̀yin ọmọ Nàìjíríà o, ètí yìí mélòó ó pé àbọ̀rọ̀ òun la máa ń sọ fún ọmọlúwàbí. Ẹ tètè gba orílẹ̀ Nàìjíríà padà lọ́wọ́ àwọn tí fẹ́ bà orílẹ̀-èdè Nàìjíríà jẹ́ pátápátá o. Ẹ wò ó, ẹ fẹ́ ṣẹ̀rí ẹ̀, ó ń bẹ láàárọ̀ yìí nínú ìwé ìròyìn gbogbo, àgàgà nínú ìwé ìròyìn Daily Trust. Ó yá, láàárọ̀ yìí bákan náà, ìjọba ààrẹ Muhammadu Buhari, wọ́n mà ti padà bọ́ta, wọ́n pé àwọn èèyàn ń parọ́ jù. Ẹ̀yin ọmọ Nàìjíríà, ẹ má má dá àwọn ẹlẹ́tàn lóhùn, irọ́ wọn pọ̀, wọ́n ń pa bótó bòtó nínú irọ́. Ṣẹ̀fẹ́ gbọ́ ìròyìn kan lẹ́yìn tí àwọn ọmọ Nàìjíríà bẹ̀rẹ̀ sí ní gbé káàkiri lẹ́nujọ́ mẹ́ta yìí, àgàgà èyí tó wà lójú òpó ìròyìn káàkiri lánàá, wípé níṣe ni àwọn kan tó jẹ́ ọ̀dọ́ ní ìpínlẹ̀ Kano ló bẹ̀rẹ̀ sí ní sọ òkúta lu ààrẹ Muhammadu Buhari nínú ọkọ̀ chopper èyí tó wọ̀ tó fi ń fò lókè lókè. Wọ́n pé irọ́ pátábù màní, kò mà sọ ohun tó jọ bẹ́ẹ̀, ẹnikẹ́ni ò sọ̀kò lu ààrẹ Muhammadu Buhari o. Iléeṣẹ́ ààrẹ wọ́n ń padà wọ́n sọ̀rọ̀ wípé ṣẹlẹ̀ wọn kan wà, wọn ò fẹ́ lọ síwájú fún ìṣèjọba ààrẹ Muhammadu Buhari, àgàgà fẹ́ ẹgbẹ́ òṣèlú tí a mọ̀ sí All Progressives Congress, ìyẹn APC lórílẹ̀‐èdè Nàìjíríà. Wọ́n pé irọ́ pátápátá lọ̀rọ̀ tó lọ kákàkiri nílẹ̀ yìí wípé dandangbọ̀n, kódà àwọn ti ṣe, kódà wọ́n lẹ̀kọ̀ mú ààrẹ Muhammadu Buhari.
Ọ̀rọ̀ yìí burú jáì, kódà ó jọ̀rọ̀ tó ń kọ́ni ní ìgbájúmọ́ra. Ọ̀rọ̀ ọ̀hún ó fẹ́ ba ẹgbẹ́ òṣèlú APC jẹ́ màní. Wọ́n pé agbègbè tí a mọ̀ sí Òtúrò èyí tó ń bẹ ní ìpínlẹ̀ Kano làwọn kan bẹ̀rẹ̀ sí ní gbẹ̀rọ̀ kákàkiri wípé ààrẹ Muhammadu Buhari torílẹ̀-èdè wa Nàìjíríà ní dèédé àkókò tó lọ sí ìpínlẹ̀ Kano ńlọrọ̀ ṣíṣe lójú iṣẹ́ ńlá kan, ìyẹn iṣẹ́ àkànṣe èyí tí wọ́n ṣe síbẹ̀ gan ló jẹ́ wípé wọ́n ṣàdédé bẹ̀rẹ̀ sí ní sọ̀kò lu ààrẹ. Ẹ fẹ́ gbọ́ ẹni tó sọ̀rọ̀ náà jáde, ẹni tó jẹ́ amúgbálẹ́gbẹ̀ẹ́ fọ́rọ̀ tó ní ṣe pẹ̀lú ìròyìn fún ààrẹ Muhammadu Buhari, ìyẹn Garba Shehu, ló máa ṣàdédé bọ́ta wípé ẹ ṣe yíwà padà, kódà ẹ sì lè ṣe ìrúbọmi nínú kẹyẹ̀bẹ̀ sí ní máa parọ́ lórí Nàìjíríà. Ẹ ti ń parọ́ jù, irọ́ yín pọ̀ lápọ̀jù. Wọ́n pé irọ́ pátápátá gbo owó máa lọ̀rọ̀ yìí táwọn kan ń gbé káàkiri báyìí. Ó pé ẹ wá wo ohun tó ṣẹlẹ̀ gan òun gan rèé. Ó pé ṣe rí àwọn kan tí wọ́n jẹ́ ọ̀dọ́, ìyẹn àwọn ọmọ gàfẹ́ kan lọ́mọ àṣàdédé bẹ̀rẹ̀ sí ní ṣe ìkọlù sí àwọn tó jẹ́ awakọ̀ èyí tó wà ní ìpínlẹ̀ Kano tí a mọ̀ sí Kano Road Transport Authority. Àwọn ló bẹ̀rẹ̀ sí ní jà pẹ̀lú àwọn ọmọ gọ̀ọ́fẹ́ yìí. Ó pé àkókò yìí gan ní kíní ọ̀hún wà láàrin wọn, àmọ́ ààrẹ Muhammadu Buhari tiẹ̀ ó wà níbi tó ti bẹ̀rẹ̀ sí ní ṣiṣẹ́ lójú iṣẹ́ àkànṣe náà. Ó wá pé ẹ̀yin èèyàn, irọ́ pọ̀, irọ́ ọ̀hún gan ni ò jẹ́ kẹwàá lókèlókè. Ìjọba ààrẹ Muhammadu Buhari ti pé ẹ wò ó, èmi láyé ń bí ká wọn lẹ̀mí lóko, kódà wọ́n gbà mí lọ́wọ́ tọwọ́ tẹsẹ̀ ní ìpínlẹ̀ Kano ni. Ẹ wò ó, ẹ yé parọ́ mọ́ fún irọ́ yín hùn. Ìmí ètò bẹ́ńbí bákan náà lẹ́yìn ìtakàfin nínú ìwé ìròyìn Guardian, ó pé ṣẹlẹ̀ yìí wà, ó sì ń sọ wípé ọ̀gá àgbà mínísítà fọ́rọ̀ tó ní ṣe pẹ̀lú ìròyìn lórílẹ̀‐èdè wa Nàìjíríà, ẹni tí a mọ̀ sí Lai Muhammed, ìyẹn mínísítà fọ́rọ̀ tó ní ṣe pẹ̀lú ìròyìn tó ń ti àṣà lórílẹ̀‐èdè Nàìjíríà, àwọn náà ti sọ̀rọ̀. Wọ́n pé ẹ̀yin ọ̀yàn, ẹ̀yin ọmọ Nàìjíríà, ẹ̀yin ọmọ ẹ̀dá ádámọ̀, ẹ̀yin èèyàn àbèdí yànyàn, èé ṣe gan tẹ́ fi fẹ́ràn láti gbérọ́ sórí, kódà ẹ̀yin náà ń pa irọ́ jù, irọ́ yín pọ̀ lápọ̀jù. Lẹ́yìn tí Garba Shehu ti kọ́kọ́ sọ̀rọ̀ wípé àwọn èèyàn parọ́, Lai Muhammed náà tún sọ̀rọ̀. Ó pé àwọn ọmọ Nàìjíríà wọ́n ń parọ́ jù. Ó pé irọ́ yìí gan ló ń ṣàkóbá fọ́rọ̀ tó ní ṣe pẹ̀lú ètò ìdìbò ọdún 2023 o. Ó tẹ̀wájú kótó wípé ṣẹ́rí òun ti gbọ́ ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ wípé ṣẹ́rí àwọn ẹgbẹ́ kan lè ti ń jà fẹ́tọ̀ ọmọnìyàn àtàwọn míì wípé ẹ wò ó, wọ́n ń pa bótòbótò irọ́ lórí Nàìjíríà, àgàgà àwọn oníròyìn, wípé ìdààmú ń bẹ́lẹ̀, kódà ìjọ̀gbọ́n ń bẹ́lẹ̀ lórí Nàìjíríà, ó sì ṣeé ṣe kó sì padà fa wàhálà nínú ètò ìdìbò èyí tó ń bọ̀ lọ́nà. Ó pé ẹ wò ó, ẹ yé gbé rọ́ṣẹ́gbẹ̀ kan, kódà ẹ fi rọ́ṣíbì kan náà kí ètò ìdìbò lè wáyé ní ìrọwọ́ ìrọsẹ̀. Ó tẹ̀wájú ìpèsè rí àwọn ẹgbẹ́ òṣèlú kan èyí tó pé wọn ò lágbára mọ́ lórí Nàìjíríà, àwọn gangan ni wọ́n fà á, àwọn ló wà ní ìdí rẹ̀, àwọn gan tó wà ní ìdí òrò tó rò fi ń ké tí wọn ò fẹ́ kétò ìdìbò kó lọ ní ìrọwọ́ ìrọsẹ̀ nílẹ̀ yìí. Ẹ wò ó, ẹ máa mọ̀ ìtẹ́ máa gbọ́ létí àwọn èèyàn, àgàgà nínú ìwé ìròyìn. Bàbá Lai Muhammed ló sọ̀rọ̀ wípé irọ́ ti pọ̀ jù fún àwọn èèyàn, wọ́n sì ń parọ́ mọ́ ẹgbẹ́ òṣèlú àwọn. Ẹ wò ó, èyí wà nínú ìwé ìròyìn káàkiri nílẹ̀ wa Nàìjíríà lónìí o. Ó dá lóní pápápá, ẹja lọ sí ilé ìgbìmọ̀ aṣojú ṣòfin lórílẹ̀‐èdè wa Nàìjíríà níbi tó ti bẹ̀rẹ̀ sí ní pàṣẹ báyìí fún ẹni tí ń ṣe gómìnà fún báǹkì àpapọ̀, ìyẹn Godwin Emefiele, lánàá lẹ́yìn ìgbà tó lọ sí ọ̀dọ̀ wọn lọ rèé jókòó rèé jábọ̀ fún wọn lẹ́yìn ìgbà tí wọ́n ti pè é lákàìmọye ìgbà. Àmọ́ Godwin Emefiele padà jẹ́ wọn níhò báyìí lánàá lánàá lẹ́yìn ìgbà tí bàbá gbọ́ wípé ó ṣeé ṣe kí Fẹ́mi Gbàjàbíàmílà padà fọwọ́ sí ìwé wípé ó yá, ẹ̀yin ọlọ́pàá, àjọ EFCC, DSS, ètí yìí mélòó, ẹ lọ gbé ẹni tí a mọ̀ sí Emefiele wá. Wọ́n pe lágán lánàá ní bàbá tẹ̀tẹ̀ tẹkàn létí ló bá di ọ̀dọ̀ àwọn ọmọ ilé-ìgbìmọ̀ aṣojú ṣòfin lórí Nàìjíríà. Ó lọ rèé jókòó ńbẹ̀, ó lọ rèé bẹ̀rẹ̀ sí ní bá Sọ̀rọ̀ ńbẹ̀ o. Wọ́n pé lẹ́sẹ̀kẹsẹ̀ làwọn ọmọlẹ́gbẹ̀mọ aṣòfin náà lọ́ba bẹ̀rẹ̀ sí ní wí fún ẹni tí a mọ̀ sí Emefiele wípé tètè lọ yí òfin rẹ̀ padà, òfin tó gbé kalẹ̀ wípé níṣe ni kọ́mọ̀ yìí bẹ̀rẹ̀ sí ní máa gba owó èyí tó kéré jù tí a mọ̀ sí 20,000 náírà nínú máṣíìnì èyí tó ń pọ̀wó lórílẹ̀‐èdè Nàìjíríà. Wọ́n pé àbá èéṣe èyí ti pọ̀ lápọ̀jù, àwọn ọmọ Nàìjíríà ní ìyá rẹ̀ yóò jẹ, tètè lọ yí òfin rẹ̀ padà. Wọ́n padà wá ń tẹ̀wájú wípé Emefiele, etí rẹ̀ mélòó, máa gbóhùn àwo èyí tí àwọn ń sọ fún ẹ, kò sì rí wípé ó múṣẹ́ dandan nàní lóṣooṣù o nílò láti máa gbé ìwé wá sọ́dọ̀ àwọn kó wá ṣàlàyé iye tó ń wọlé, iye tó ń jáde, òfin tuntun èyí tẹ̀ ń ṣe kalẹ̀ jókòó kalẹ̀ mọ bí nǹkan tí yóò ti ṣe lọ lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ wò ó, Emefiele ló padà pàṣẹ fún báyìí ní ilé ìgbìmọ̀ aṣòfin lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ ìgbà tó ti kọ̀ láti lọ rí bá wọn ní ilé ìgbìmọ̀ aṣòfin bẹ́ẹ̀. Ilé ìgbìmọ̀ aṣòfin wọ́n pàṣẹ fún Emefiele. Èyí le púpọ̀. Ìmí ètò ńbẹ́ńbí bákan náà níbi tí Emefiele ti bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ wípé ẹ wò ó, àìsówó kákàkiri lórílẹ̀‐èdè Nàìjíríà, ẹgbẹ́ ẹ̀bí yẹn ẹgbẹ̀rún àwọn báǹkì kéékèèké èyí tó yẹ pé àwọn gan ni wọ́n ń powó jáde láti ẹnu máṣíìnì èyí tó ń powó fáwọn èèyàn nílẹ̀ Nàìjíríà. Wọ́n pé ohun tí àwọn ṣe àkíyèsí ohun gan ni wípé ṣe ní àwọn báǹkì yìí ni wọ́n kọ̀ láti kówó sí ẹnu máṣíìnì èyí tó ń pọ̀wó, àmọ́ ṣe ni wọ́n ń kówó fún àwọn tó ń lọ pàtí pé ẹ̀yin ẹgbà ẹ lọ fi ṣe pàtí tìyín. Wọ́n pè ọ̀pọ̀lọpọ̀ wọn ló ń ta àwọn ọ̀hún síta, àmọ́ bẹ́ẹ̀ bá dẹnu ẹ̀rọ ètò ẹ̀kọ́ máa pọ̀ fáwọn èèyàn láti máa kówó ọ̀hún lọ́lé, kò sí kọ́bọ̀, kò sí ení, kò sí tọ́rọ́ nínú máṣíìnì náà. Wọ́n pé èyí gan làwọn èèyàn ti bẹ̀rẹ̀ sí ní bẹnu àtẹ́ lu báǹkì àpapọ̀ wípé àwọn gan ni wọ́n fà á. Àmọ́ Emefiele ń padà wá ń sọ̀rọ̀, ó pé ẹ wò ó, ẹ̀yin ọmọlẹ́gbẹ̀ẹ́ máṣòfin àgbà o, èyí yìí mélòó ṣe rí àwọn tí a mọ̀ sí báǹkì báǹkì nílẹ̀ yìí, àwọn gan ni kẹ́ di ẹ̀bí ọ̀hún lórí tí wọ́n pọ̀, àwọn gan ni wọ́n kọ̀ láti ṣe ojúṣe wọn gẹ́gẹ́ bí iṣẹ́. Kódà ìgbésẹ̀ lẹ́yìn tí wọ́n ń gbé a kò dáa púpọ̀ lápọ̀jù. Ó tẹ̀wájú bákan náà wípé ọ̀pọ̀lọpọ̀ wọn ló ń kówó fáwọn tó ń ṣe pàtí láti lọ́ọ́ máa rí náwó ọ̀hún bẹ̀. Ẹ wò ó, ìròyìn yẹn pọ̀ lápọ̀jù láàárọ̀ tòní o. Èmi ń bẹ́ ń bí bákan náà níbi tí gómìnà èyí tó wà ní ìpínlẹ̀ Ọ̀ṣun lọ́wọ́lọ́wọ́, ìyẹn gómìnà Adémọ́lá Adélékè, èyí tí ilé ẹjọ́ tribunal ti pé kó tètè máa kó kágara rẹ̀ ńlẹ̀ kó máa rè lé, látàrí wípé àwọn ti yọ kúrò bẹ́ẹ̀ ní yọ jìgá. Ó pé ẹ wò ó, irọ́ pátápátá gbùmọ̀lẹ́ ní ilé ní ìgbàjọ́ èyí tí wọ́n gbé kalẹ̀. Ó wípé níṣe ni òun lọ gbé ìwé ẹ̀rí èyí tí ó jẹ́ alálùmọ́lẹ̀ tàbí ìwé ẹ̀rí èyí tó jẹ́ wípé kò lẹ́sẹ̀ ńlẹ̀ àti tó ti tọwọ́ bọ̀. Ó ní irọ́ pátápátá gbùmọ̀ní, òun ò lórúfẹ́ ìwé bẹ́ẹ̀ o. Ó pé ìwé ẹ̀rí tí wọ́n fún òun gangan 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 láti ilé ẹ̀kọ́ tòun, òun gangan lòun máa gbé jáde. Ẹni tí ń ṣe amúgbálẹ́gbẹ̀ẹ́ fún ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ìròyìn fún gómìnà náà ló ń padà wá ń fọ̀rọ̀ náà léde wípé ṣe rí ìdájọ́ tí ò lẹ́sẹ̀ ńlẹ̀ tí wọ́n gbé kalẹ̀ wípé kí òun Adeleke kóun máa relé, àmọ́ k'Óyètọ́lá kó máa padà bọ̀ nípò, ìyẹn gangan náà tún lẹ́sẹ̀ ńlẹ̀ o. Ó pe àgàgà lórí wípé ìwé ẹ̀rí òun kò kúnná tó àti wípé ìwé ẹ̀rí òun ló ti tọwọ́ bọ̀. Ó pe ẹ̀fẹ́ gbòótọ́ ọ̀rọ̀ ńbẹ̀, ṣe rí ilé ẹ̀kọ́ léyìí tóun lọ nígbà kan rí, ó wà láàrin ìpínlẹ̀ Ọ̀ṣun tóun ti Ọ̀yọ́ nígbà náà, ìpínlẹ̀ méjèèjì ọ̀kan ṣoṣo ni wọ́n. Àmọ́ ní ìgbà tó jẹ́ wípé wọ́n padà lọ kọ ìpínlẹ̀ kan sórí ìwé ẹ̀rí tòun, ẹ̀rí wípé kò kí ń ṣe wàhálà tòun ti ilé ẹ̀kọ́ gangan nìyẹn. Ọdún 1981 gangan lòun jáde nílé ẹ̀kọ́ ńbẹ̀ sí rèé. Ó yà àwọn lẹ́nu púpọ̀ wípé ìdájọ́ ọ̀hún wọn mọ̀ wípé àti ìpínlẹ̀ Ọ̀ṣun tóun tọ̀yọ́ lọ́wọ́ àpapọ̀. Ẹ wò ó, èmi kan kódà kì í ṣẹ̀bi mi ìdájọ́ yín wípé níṣe ni òun gbé ìwé ẹ̀rí ayédèrú kákàkiri. Irọ́ pátápátá bu lẹ̀ ń pa, ẹ lọ sílé ẹ̀kọ́ kẹ lọ bèrè ńbẹ̀. Ó yá, ìmíì tún bẹ̀ ń bí bákan náà Níbi tí Ààrẹ Ọ̀nà Kakanfò tilẹ̀ Yorùbá, ìyẹn Ìbà Gani Adams, lánàá níbi tó ti bẹ̀rẹ̀ sí ní rọ ìjọba ìpínlẹ̀ Ògùn, ìpínlẹ̀ Èkìtì tòun tọ̀ṣun wípé ẹ tètè rí wípé ẹ ṣàtìlẹ́yìn fún Àmọ̀tẹ́kùn láti rí pé ètò ààbò ló padà wà nílẹ̀ dáadáa. Ó sọ̀rọ̀ náà jáde níbi tí wọ́n ti ń ṣe ọdún ayẹyẹ Oòduà Festival léyìí tó ń wáyé ní gbọ̀ngàn ti Ilé Ifẹ̀, léyìí tó ń wáyé ní ààfin bẹ́ẹ̀. Ó pé ẹ wò ó, òun rọ Gómìnà Adémọ́lá Adélékè, òun rọ Gómìnà Dàpọ̀ Abíọ́dún tòun ti Bíọ́dún Oyèbánjí láti tètè gbé ìgbésẹ̀ rí pé wọ́n kó owó tùlùtùlù sínú ikọ̀ tí a mọ̀ sí Àmọ̀tẹ́kùn kí nǹkan lè dáadé fáwọn Àmọ̀tẹ́kùn, kó lè bẹ̀rẹ̀ sí ní máa pèsè ètò ààbò fáwọn èèyàn ń bẹ̀ o. Ó pèsè rí ètò ààbò ó wà lọ́wọ́ ìjọba ìpínlẹ̀, kódà ó tún wà lọ́wọ́ àwọn èèyàn, àmọ́ síbẹ̀síbẹ̀ a nílò láti ná ọ̀pọ̀lọpọ̀ owó sínú Àmọ̀tẹ́kùn tó fi dórí ti ọlọ́pàá. Ó pèsè rí àwọn ọlọ́pàá tẹ̀rí yẹn, àwọn náà ti ṣiṣẹ́ tiwọn gẹ́gẹ́ bí iṣẹ́, àmọ́ àwọn Àmọ̀tẹ́kùn ló sì tún kù fún. Kódà a nílò láti rí i pé wọ́n fún wọn ní irinṣẹ́, àgàgà àwọn Àmọ̀tẹ́kùn tó tó 3,000 níye. Ó pé àwọn nǹkan wọ̀nyí yóò ṣe ìdàgbàsókè fún ikọ̀ náà, kódà sì rèé kò ní jẹ́ kí wàhálà tàbí ìdààmú kó máa wáyé àbí ìbẹ̀rùbojo kó máa tẹ̀ jẹ́jẹ́ àbí tẹ̀síwájú ní ìpínlẹ̀ tí a mọ̀ sí Ògùn, Ọ̀yọ́ tóun ti àwọn ìpínlẹ̀ míì bákan náà o. Ọ̀jọ̀gbọ́n náà tó jẹ́ Ààrẹ Ọ̀nà Kakanfò ó ń padà wá ní tẹ̀wájú wípé ṣẹ̀rí ètò ààbò fún àwọn ọmọ Yorùbá pátápátá ó ṣe pàtàkì. Kódà ṣe mọ̀ wípé ọ̀pọ̀lọpọ̀ láti òkè òkun ló máa ń wá sílẹ̀ Yorùbá láti wá fojú ló jẹ́ ńbẹ̀. Ó pé bẹ́ẹ̀tò ààbò wà bá da, àwọn èèyàn yóò bẹ̀rẹ̀ sí ní sá sẹ́yìn. Bákan náà wọn yóò máa sá sẹ́yìn pátápátá nílẹ̀ yìí. Ẹ wò ó, ẹ jẹ́ ká mú ètò ààbò lọ́nà tó tọ́. Kódà ẹ̀yin gómìnà ní ìpínlẹ̀ Ògùn, ìpínlẹ̀ Èkìtì, ìpínlẹ̀ Ọ̀ṣun, ẹ náwó sínú ikọ̀ Àmọ̀tẹ́kùn kí nǹkan lè ṣẹnu rí o. Ó yá, ibi bá gan láti máa mẹ́nu dé lórí abala ibi tí a ti mú ìkà fún yín gangan lónìí sàn. Ẹ jẹ́ ń lọ sókè lọ́nà, mò ń bọ̀.
Ńlá.
Ọ̀rọ̀ yìí mọ̀lẹ́ ó gbẹnu tán. Ìṣẹ̀lẹ̀ lálẹ́ yóò.
Gbáǹkọ́gbì làwọn ìṣẹ̀lẹ̀ ìgbàdégbà tó tún wáyé báyìí o. Ó sì gba kéèyàn ó fi kọ́gbọ́n. Ó ti wá tó àsìkò wáyé láti fọgbọ́n ọlọ́gbọ́n ṣọgbọ́n tí kì í jẹ́ ká pé àgbà níwèrè. Ìkànnì BGI TV túbọ̀ ń mú tuntun wá lórí ìṣẹ̀lẹ̀ ńlá. Ìṣẹ̀lẹ̀ ńlá lètò tó pọn dandan kí ẹ gbọ́. Kí ẹ sì tó jàǹfààní ẹ̀kọ́ tí kì í mú ní jèsí kóòtù ọ̀ràn tàbí lùgbàdé burúkú. Pẹ̀lú Alhaji Aláwìyí Adébáyọ̀ tí gbogbo ayé mọ̀ sí Bàbá Gbàgede Ìmọ̀ lọ́sọ̀ọ̀sẹ̀. Ìwọ ní ìṣẹ̀lẹ̀ ńlá lọ́wọ́ tàbí ní ìrírí ìṣẹ̀lẹ̀ ńlá tí mú ní kọ àfikọ́gbọ́n. Kàn sí iléeṣẹ́ amóhùnmáwòrán BGI TV ní King Thousand Estate, Ṣẹlẹ̀ Bàbá Ọlá bus stop, Abẹ́òkúta nípínlẹ̀ Ògùn. Tàbí kí o pè sórí 09079485035, 09079485035. Ìṣẹ̀lẹ̀ burúkú kò ní ṣẹlẹ̀ sí yín. Ẹ jẹ́ ká fọgbọ́n ọlọ́gbọ́n ṣọgbọ́n.
Ìṣẹ̀lẹ̀ lálẹ́ yóò.
Ẹ káàbọ̀ padà, a ti wà lábala ibi tá a ti ń bẹ̀rẹ̀ sí ní mọ ohun tó ṣẹlẹ̀ fún yín láyájọ́ òní nínú ìtàn. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan ló ti wáyé sẹ́yìn sẹ́yìn, àmọ́ táwọn èèyàn ti gbàgbé, tá a sì sọ pé àwọn ẹlòmíì ò tiẹ̀ mọ̀ ń pa ẹ̀ rárá rárá sì ni. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan wọ̀nyí la nílò láti mọ̀ wípé láyájọ́ nínú ìtàn, ibẹ̀ gan la ti mọ ohun tó ti ṣẹlẹ̀ wá fún yín tẹ́lẹ̀ tẹ́lẹ̀ rí o. Ó yá, kí lẹ fẹ́ mọ̀ gangan? Kí ló yà yín lẹ́nu tẹ́ tí ì gbọ́ rí láyájọ́ òní nínú ìtàn? Ó yá, ẹ jẹ́ bẹ̀rẹ̀ láàárọ̀ tòní ohun tó ti wáyé lórílẹ̀ Nàìjíríà sẹ́yìn sẹ́yìn nígbà kan rí. Mọ́ pé láyájọ́ òní nínú ìtàn lọ́dún 1906, ẹni tí a mọ̀ sí adájọ́ àgbà kan tẹ́lẹ̀ rí lórí Nàìjíríà, èyí tó jẹ́ adájọ́ àgbà ẹlẹ́ẹ̀kejì irú rẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà, wọ́n máa bí láyájọ́ òní lọ́dún 1906. Ta ni mò ń pè rí? Wọ́n pé Adétòkùnbọ̀ Adémọ́lá, èyí tí ń ṣe adájọ́ àkọ́kọ́ èyí tó jẹ́ ọmọ Nàìjíríà tí yóò jẹ́ olórí adájọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà tí a mọ̀ sí Chief Justice of Nigeria. Wọ́n pé òun gan ló padà wá gbàjọba lọ́wọ́ ọ̀gá àgbà tó ń ti adájọ́ tẹ́lẹ̀ rí kan, èyí tí ó jẹ́ ará ilẹ̀ Bìrìtìkó tá mọ̀ sí Sir Stafford Foster Sofano. Wọ́n pé ọdún 1958 nìyẹn wà ń bẹ̀ tiẹ̀ tẹ́lẹ̀. Wọ́n pé ṣẹ́rí ọ̀gá àgbà yìí tí a mọ̀ sí Adétòkunbọ̀ Adémọ́lá ló jẹ́ wípé wọ́n padà wá fún lóyè yìí lọ́dún 1958 ní ọjọ́ tí a mọ̀ sí ọjọ́ 1 oṣù kẹrin. Àmọ́ ṣẹ́rí ẹni tí a mọ̀ sí Adétòkunbọ̀ Adémọ́lá náà ló jẹ́ wípé wọ́n padà wá bí, kódà ọbí sí ìpínlẹ̀ Ògùn. Wọ́n pé Adétòkunbọ̀ Adémọ́lá ló bí ní ọjọ́ 1 oṣù kejì ọdún 1906. Pọ̀lọpọ̀ kọ́ńkọ́ pọ̀ nípa Adétòkunbọ̀ Adémọ́lá. Ẹ fẹ́ ṣẹ̀rí ẹ̀, ẹ lè lọ sórí òpó ayélujára láti mọ̀ ọ̀pọ̀lọpọ̀ púpọ̀ nípa bàbá yìí. Àmọ́ nǹkan wà bí wọ́n pé bàbá náà wọ́n tún gba oyè tí a mọ̀ sí GCON. Wọ́n pé Queen Elizabeth ẹlẹ́ẹ̀kejì ló tún fún bàbá lóyè tá à ń sọ yìí. Ọpẹ́ ya, ẹ jẹ́ ká tẹ̀ síwájú báyìí wọnú ohun tó ṣẹlẹ̀ tẹ́lẹ̀ rí láyájọ́ òní. Wọ́n pé ẹni tí a mọ̀ sí Queen Elizabeth ẹ̀kíní, Queen Elizabeth àkọ́kọ́, wọ́n ní pé ní ọdún 1587 lẹ́pẹ́ ó ṣàdédé fọwọ́ sí ìwé wípé àbúrò òun kan tí ó jẹ́ ẹbí òun tí a mọ̀ sí Mary, ìyẹn Queen of Scots, Mary tí a tún mọ̀ sí Queen of Scots, ẹ lọ yẹgi fún. Ó fọwọ́ sí ìwé nígbà náà lọ́dún 1587. Ah, ọ̀dà Queen Elizabeth ẹlẹ́ẹ̀kínní nìyẹn. Ó fọwọ́ sí wípé kó lọ gbẹ̀mí lẹ́nu ẹbí òun tá a mọ̀ sí Queen of Scots, ìyẹn Mary, lọ́dún 1587. Ọ̀dà ẹjẹ́ mọ̀ mí èyí tó ń bẹ́ ń bí bákan náà. Ó pe ṣẹ́rí ní ọdún 1843, wọ́n pe ṣẹ́rí àwọn tí wọ́n ń kọ̀wé tẹ́pẹ́ àwọn ló kọ̀wé jù, tẹ́pẹ́ wọ́n sì ti pẹ́ dáadáa níbi kan tí a mọ̀ sí insurance nílẹ̀ Amẹ́ríkà, ìyẹn Mutual Life Insurance tilẹ̀ New York, lẹ́pẹ́ wọ́n ṣàdé ṣe àgbékalẹ̀ ilé iṣẹ́ tí a ń sọ yìí a mọ̀ sí Mutual Life Insurance Company. Ó wà nílẹ̀ New York. Ọdún 1843 ló ṣe àgbékalẹ̀ rẹ̀. Kódà ó jẹ́ ọ̀kan lára àwọn ilé iṣẹ́ tí a mọ̀ sí ti insurance tó ti wà tipẹ́tipẹ́ ní gbogbo ilẹ̀ àgbáyé. Ọ̀dà ohun míì tún ṣẹlẹ̀ fún àwọn akẹ́kọ̀ọ́ lèyí tẹ̀ wà fún dáadáa. Wọ́n pe ṣe rí dictionary tí a mọ̀ sí Oxford English Dictionary, tẹ́ pé A to Ant, tẹ́ pé wọ́n tẹ̀ jáde. Wọ́n ní pé àkọ́kọ́ rẹ̀, ìyẹn first volume, ni wọ́n tẹ̀ jáde ní ọdún 1884. Ìyẹn Oxford English Dictionary tí a mọ̀ sí A to Ant, wọ́n tẹ̀ jáde ní ọdún 1884. Fáwọn tó yẹ pé wọ́n ń lo ohun ìwé yìí tí wọ́n fi ń wá ìtumọ̀ àwọn èdè Gẹ̀ẹ́sì, àwọn ọ̀rọ̀ èdè Gẹ̀ẹ́sì tí wọ́n fi ń lo dictionary láti máa wá. Wọ́n pé ìwé yìí ló tẹ̀ jáde ní ọdún 1884, ìyẹn Oxford English Dictionary àkọ́kọ́ irú rẹ̀. Ẹyẹ jẹ́ tún lo ohun míì tó ṣẹlẹ̀. Wọ́n pé King Carlos ẹlẹ́ẹ̀kínní tilẹ̀ Portugal àti ààrẹ̀mọ rẹ̀ tí a mọ̀ sí Prince Louis Philip ló pé wọ́n ṣàdédé gbẹ̀mí wọn, bẹ́ẹ̀ tí wọ́n dẹ̀mí wọn légbodò lọ́dún 1908. Àwọn gan ni wọ́n dẹ̀mí wọn légbodò. Wọ́n pé àwọn ará ìlú náà tó yẹ pé wọ́n ń bá wọn kẹ́dùn, àwọn gan ni wọ́n dẹ̀mí wọn légbodò nílẹ̀ tí a mọ̀ sí Terreiro ní Lisbon. Èyí ó jẹ́ ohun ìbànújẹ́ pátápátá gbà fúnlẹ̀ náà. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan ló ti ṣẹlẹ̀ láyájọ́ òní nínú ìtàn. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan sì rèé làwa náà ṣetán láti mú wá fún yín. Wọ́n pé bákan náà, ṣẹ́rí ọ̀gá àgbà ọlọ́pàá kan tí a mọ̀ sí Ngok Lone ló jẹ́ pé ó ṣàdédé gbẹ̀mí lẹ́nu ọ̀gá àgbà ọlọ́pàá míì tí a mọ̀ sí Viet Cong officer, ìyẹn Nguyen Van Lem. Wọ́n pé pẹ̀lú ìbọn pistol ló fi yin ìbọn òun fún ní orí. Ah, wọ́n pé ẹsẹ̀kẹsẹ̀ ló jẹ́ pé ó gbẹ̀mí mì. Àwòrán rẹ̀ náà ó wà lóde. Wọ́n ní pé ọdún 1968 lèyí wáyé. Wọ́n pé wọ́n gbẹ̀mí lẹ́nu ọlọ́pàá kan láti ọwọ́ ọ̀gá ọlọ́pàá kan lọ́dún 1968. Bákan náà, wọ́n pé àwọn ológun lọ́dún 2021 làwọn náà ṣàdédé, wọ́n pé wọ́n fẹ́ gba ìjọba, wọ́n fẹ́ dìtẹ̀ gbàjọba ní ilẹ̀ tí a mọ̀ sí Myanmar. Bákan náà, wọ́n bá tún ní pé ẹni tó ń ṣe adarí fún ìlú náà, wọ́n mú ọmọ mọ́lẹ̀, yẹn ni pé wọ́n fi ẹ̀ sí àkótó wọn. Wọ́n ní pé àwọn tí wọ́n mú gbà náà la mọ̀ sí Aung San Suu Kyi. Bẹ́ẹ̀ sì rèé, wọ́n pariwo káàkiri pé ó da ìkúnilégbélé kónílé sì jókòó sílé wípé àwọn ológun àwọn ti gbàjọba lágbègbè náà. Ó da ọ̀pọ̀lọpọ̀ nǹkan rèé tá a mú wá fún yín lórí Abala lónìí nínú ìtàn, ọ̀pọ̀lọpọ̀ nǹkan láti rò wípé ẹ ti mú kúńbẹ̀ àtàwọn nǹkan míì tẹ́sí tó ti ṣèrántí ẹ̀ bákan náà. Ó yá, a ti parí abala lónìí nínú ìtàn, ẹ jẹ́ tẹ̀wájú tẹ̀ kó tó wọ abala míì. Ẹgbẹ́ mi lọ sókè lọ́nà, mò ń bọ̀.
Èmi ni aláìlúwà Ọba Dókítà Adédòkun Ọmọníyì Àṣọlá Bọ́lárìn Aróyinkẹ́yè kínní, Ọ̀ràngún ti ìlú Òkè Ìlá ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ̀yin èèyàn wa, mo rọ̀ yín o, ẹ máa bá mi wo BGI TV, Bàbá Gbàgede, olólùfẹ́ Yorùbá ni, ó fẹ́ òótọ́ sísọ, ó máa fẹ́ràn àwọn ènìyàn, ó fẹ́ràn wa nílẹ̀ Yorùbá. Ẹ máa wo ibi tó yẹ ká máa wò ní gbogbo ìgbà. Ibi tí a bá dẹ̀ ti lè ran ilé iṣẹ́ yìí lọ́wọ́, ẹ jẹ́ ká ràn wọ́n lọ́wọ́ o. Wọ́n ń ṣe nǹkan tọ́lọ́run nìkan wá ṣe ni. Ojú wa ò ní fọ́ o, etí wa ò ní di o, ilé iṣẹ́ náà kò ní dàrú, ilé iṣẹ́ náà á máa dàgbà sókè ni. BGI TV, ẹ má fi ṣeré, ẹ máa wò ó lóòrèkóòrè.
Ẹ káàbọ̀ padà, a ti wà lábala tí ń mú ìyànnà fún yín. Ẹ mọ̀ wípé abala tá wà yìí, à ń pàbí, à ń sì ń yọ àbídùn ohun tó wà ń gangan tá a kà fún yín gangan lábẹ́ sí ìyànnà ẹ̀ pé báyìí gan ló ṣe rí, báyìí kàṣà, báyìí káwòdì. Láàárọ̀ tòní, ọ̀pọ̀lọpọ̀ nǹkan la fẹ́ mú gbọ́ láàárọ̀ yìí. Fún ẹ̀yin tí ẹ ti tẹ̀lé wa, ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, Instagram Gbàgede Ìmọ̀ _22. Ẹ má gbàgbé láti rí pẹ̀pẹ̀ wá fún ìpolówó ọjà. Ó yá, láàárọ̀ tòní, ẹ jẹ́ bẹ̀rẹ̀ lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú Timothy Adégòkè tó ń ti Ramon Adédoyin. Ní ìgbẹ́jọ́ èyí tó kọjá lóṣù kejìlá ọdún 2022, láàrin ọjọ́ 15 sí ọjọ́ 16 tó wáyé láàrin ọjọ́ méjì ń bẹ̀. Tí a bá gbàgbé ńgbà náà, a lọ sí ilé ẹjọ́ èyí tó fi ìdí kalẹ̀ sí ìlú Òṣogbo. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan láti mú wá fún yín tá a sì kà fún yín gbà wọn dáadáa. Ara ẹ̀ láti pé ẹni tí a mọ̀ sí adájọ́, ìyẹn agbẹjọ́rò ojàre èyí tó ń jókòó sórí ẹjọ́ tó sì ń dúró fún Abdulrahman Adédoyin, ló ń fún adájọ́ èyí tó wà lórí ẹjọ́ wípé màmá, a lè mú ẹlẹ́rìí wá wá lónìí. Wọ́n ní agbẹjọ́rò yìí la mọ̀ sí KK Ẹlẹ́jà. Ó sì ń sọ fún màmá Adépèlé Òjó bẹ́ẹ̀ pé a lè mú ẹni tí ó jẹ́ ẹlẹ́rìí lórí ọ̀rọ̀ yìí wá fún wa lónìí. Fún ẹ̀yin tẹ́ ti gbàgbé ohun tó ṣẹlẹ̀ lórí ẹjọ́ yìí, ẹ jẹ́ mú yín lọ sẹ́yìn díẹ̀. Ẹni tí a mọ̀ sí Abdulrahman Adédoyin ló fẹ̀sùn kàn wípé ó dá ẹ̀mí ẹni tí a mọ̀ sí Timothy Adégòkè, ó dá ẹ̀mí náà légbodò ńgbà náà. Láti ìgbà òun ní ẹjọ́ òun ti wà nílé ẹjọ́ tá sì ń fà sọ́tún fà sósì. Ibi tí kinní ọ̀hún wá dé lọ́sẹ̀ tó kọjá ni pé KK Ẹlẹ́ja ó kọ̀ láti mú ẹlẹ́rìí tẹ́yí tí yóò dúró sọ̀rọ̀ fún Abdulrahman Adédoyin nílé ẹjọ́ èyí tó kọjá náà. Wọ́n ní pé ẹnìkan èyí tó padà wá ń sọ̀rọ̀ tó jẹ́ ọ̀kan lára àwọn tọ́wọ́ ń bà ní Adédèjì Adéṣọlá, ó wí fún adájọ́ pé gbogbo nǹkan tí mo sọ fún yín tẹ́lẹ̀, mi ò tí ì yọ̀rọ̀ mi padà, òótọ́ sì ni. Àníjọ́ tá à ń sọ yìí, Abdulrahman Adédoyin tó ń tọ́mọ ẹ̀ Abdulrahim lọ́wọ́ méjèèjì lọ́jọ́ pé òun pé kóun máa bọ̀, kóun wá fọwọ́ sí ìwé kan. Àṣé ìwé yìí wọ́n fẹ́ fi ṣe gàbà alábàǹgebè ni. Wọ́n nípa àwọn nǹkan wọ̀nyí gbà náà wípé báyìí báyìí ló ṣe lọ. Àmọ́ lónìí lọ́la, ìgbẹ́jọ́ yóò wáyé lórí ẹjọ́ yìí. Ẹ̀yin ọmọ Nàìjíríà o, ibo lè tì yín wà? Ọ̀pọ̀lọpọ̀ nǹkan la ṣetán láti mú wa fi ń lọ́la. Ẹ̀yin ṣáà pé ẹ̀ ń tẹ̀lé wa lónìí, ẹ̀yin pé ẹ̀ tẹ̀lé wa lọ́la àtọ́jọ́ gbogbo, torí gbogbo ẹ mọ̀ pé ètò wa ní mú wá fún yín bẹ́ẹ̀ tó bá ṣe rí náà lẹ́sìn bọ̀. Àwọn tí ó jẹ́ akọ̀ròyìn wa náà, ẹ mọ̀ pé àwọn náà ò ní jókòó, wọn yóò gbé ìgbésẹ̀.
Ẹ wo ẹyẹ jámù mi gbọ́ láàárọ̀ tòní. Bàbá olóyè Olúṣẹ́gun Ọbásanjọ́ wọ́n wí fún ọmọ Nàìjíríà pé ẹ tètè gba ohun tó jẹ́ tiyín padà, ẹ gbà padà, ẹ orílẹ̀-èdè Nàìjíríà yín lẹ ní. Bóyá bàbá ti gbàgbé lọ́dún 2020 nígbà táwọn ọmọ Nàìjíríà dìde tán ní wàhálà èyí táwọn ń rí lọ́wọ́ àwọn ọlọ́pàá SARS pọ̀ lápọ̀jù, wọ́n pọ̀ta wọ́n pọ̀ wọ́n ṣèfẹ̀hónú hàn. Ṣe gbàgbé ohun tó padà ṣẹlẹ̀ ńgbà náà sá? Bóyá a ti gbàgbé pé ní àkókò tí à ń sọ ìgbà náà COVID-19 wáyé, oríṣiríṣi orílẹ̀-èdè ló bẹ̀rẹ̀ sí máa fún àwọn èèyàn wọn lóúnjẹ. Ohun táwọn ń gbọ́ ni pé ìjọba àpapọ̀ nílẹ̀ yìí wọ́n ń gbóúnjẹ lọ fún àwọn ọmọ kéékèèké nílé ẹ̀kọ́ àti ní ilé wọn. Nígbà náà sì rèé, kò sọ́ọ̀bì kan tó bọ́ta wípé òun gbóúnjẹ fún àwọn ọmọ òun nílé. Ìjọba sì ń kó àwọn náwó tùlùtùlù, owó ọ̀hún àmọ́bi tó lọ wà dì ní. Ọ̀pọ̀lọpọ̀ oúnjẹ tí a mọ̀ sí oúnjẹ COVID-19 tán ní kó á fún àwọn ọmọ Nàìjíríà. Tẹ́ ẹ̀ bá gbàgbé ńgbà náà, àwọn ọmọ Nàìjíríà lọ́pọ̀ àlọ́ lubì kan fọ́ tó sì rí oúnjẹ ọ̀hún bí tó kó pamọ́ sí. Ẹ̀ ráyé bí ìrẹsì gbogbo ẹ̀ wọ́n kó pamọ́ lóríṣiríṣi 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 ní àwọn ibì kankan tó kó síbẹ̀ tẹ́nikẹ́ni ò sì fura. Àwọn kan wọ̀nyí wáyé nígbà táwọn ọmọ Nàìjíríà gbàgbọ́ wípé káwọn tiẹ̀ gbórílẹ̀ Nàìjíríà padà, káwọn wí fáwọn ìjọba wípé àwọn wọn nílò láti yí padà nínú ìwà tó ń wù. Ẹ ti gbàgbé ohun tó padà ṣẹlẹ̀, abẹ́ ti gbàgbé ni, ẹ̀jẹ̀ ló ṣàn ńgbà náà, ẹ̀mí èèyàn sọnù ńgbà táwọn wí yìí. Bẹ́ẹ̀ bá ti gbàgbé, ẹ̀jẹ̀ àwọn yìí létí, ó wáyé ní ìlú Lẹ́kì ni. Bàbá ní pé ẹ gba orílẹ̀-èdè yín padà, wọ́n ní pé àbọ̀wọ̀ tó fọmọlúàbí, ẹ yé ṣe àtẹnubọlẹ̀ àtẹnujẹ, ohun tó kàn ní kẹmú kàn, ohun tó kàn ní kẹmú gbọ́. Bàbá ohun tó kàn làwọn kan sọ wípé àwọn fẹ́ gbòmìnira, àwọn fẹ́ máa lọ́tọ̀ọ̀tọ̀. Wọ́n pé ohun tó kàn ní tàwọn nìyẹn. Àwọn kan sì ń pé dandangbọ̀n ní káwọn dìbò fọmọ Yorùbá kó bọ́ sórí ipò. Àwọn ọmọ Yorùbá, ohun yín ohun gan lágbára, ibẹ̀ gan làṣẹ wà, ohun tẹ bá wí gangan ni yóò ṣe. Àkókò tí a wà yìí lórí Nàìjíríà gbọ́dọ̀ máa tọ̀ra mọ́ mọ́. Agbóhùn yìí pé àwọn ọmọ ológun kan wọ́n kọ̀ wípé àwọn ò ṣiṣẹ́ ológun mọ́ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí náà ni. Pẹ̀lú bẹ́tò ààbò ṣe dúró nílẹ̀ yìí, àwọn ọmọ ológun kan tún kọ̀ wípé àwọn ò ṣiṣẹ́ ogun mọ́. Wọ́n nà ká àlébù sọ́gà ológun pé bàbá ẹ̀yin gan-an lè ku ẹ̀dá, ẹ̀yin lẹ̀ ń kówó mì, ẹ̀ tí ẹ̀ fẹ́ kí àwọn ọmọ ológun kọ́kọ́ ṣiṣẹ́ ọ̀hún kí ni wọ́n dùn. Apá abita wà rèé lórí Nàìjíríà, bí nǹkan ti ṣe ń lọ rèé nílẹ̀ yìí, ẹ̀yin àgbààgbà ṣe ń lajúlẹ̀, nǹkan ṣe ń lọ báyìí. Wọ́n pé ilé ìgbìmọ̀ aṣojú ṣòfin nílẹ̀ yìí wọ́n pa àṣẹ ni, wọ́n sì dá lábàá. Wọ́n pé Emefiele ẹ̀ owó tó kó lẹ̀ pé káwọn èèyàn máa gbà tí a mọ̀ sí 20,000 lẹ́nu máṣíìnì ìpọ́wó, ṣé wọn kò ń ṣàkóbá fáwọn èèyàn ṣá? Àga àwọn tó ń tajà lọ́gán lọ yí padà, àwọn ò fẹ́ gbọ́mọ́. Emefiele náà tún sọ̀rọ̀ ní pé ẹni àwọn tó jẹ́ kó wà ń ta, àwọn báǹkì kéèkì tó wà lẹ́gbẹ̀gbẹ̀ ilé yín ni àwọn náà ni wọ́n jẹ́ kó wà ń ta. Ó ní báyìí ni, ó ní bàbá ti kówó tuntun fún wọn, wọ́n bẹ̀rẹ̀ sí máa kó òun fún àwọn tó ń lọ sí patí, wọ́n bẹ̀rẹ̀ sí máa ná bó ṣe wù wọ́n yàlà yòlò ìyòlò. Tẹ́ bá wo fún ọkàn tó wà lóde lẹ́jọ́ mẹ́ta yìí, ó ṣe àfihàn báwọn kan ti ṣe bẹ̀rẹ̀ sí máa náwó yàlà yòlò yín owó tuntun tí wọ́n ṣe tẹ̀ jáde. Wọn àwọn kan sì ń lọ patí, wọ́n lọ ní bọ́ǹkì bọ́ǹkì àbí bọ́ǹdù bọ́ǹdù la máa pè é. Àmọ́ síbẹ̀síbẹ̀ àwọn kan ṣì ń jà lẹ́nu ATM point. Tẹ́ bá rí fọ́nrán kan tó wà lóde lẹ́jọ́ mẹ́ta yìí, ó ṣe àfihàn báwọn kan tó ṣe ń jà. Ẹ máa bẹ́ wọ́n ń jà Biafran war ni. Àwọn kan àti rí fọ́nrán tà ń sọ yìí, wọ́n bẹ̀rẹ̀ sí ní jà tó ń lura wọn, tó ń tira wọn lóní gbọ̀ngbọ̀n pé wọ́n fẹ́ gbowó lẹ́nu ATM lásán. Àwọn kan wọ̀nyí la nílò láti ṣe àtúnṣe sí lórí Nàìjíríà, àmọ́ a ti kọ̀ láti ṣe àwọn àtúnṣe tá à ń sọ yìí. Wọ́n pé ìjọba àpapọ̀ nílẹ̀ wa Nàìjíríà wọ́n sọ nǹkan kan, wọ́n pé ọ̀rọ̀ tó ń lọ káàkiri táwọn kan gbépò yẹ ni pé ìjọba ààrẹ Muhammadu Buhari wọ́n sòkúta lọ ní irọ́ làwọn èèyàn ń pa, àwọn kan fẹ́ràn irọ́ ṣá, àwọn èèyàn ṣe fẹ́ràn irọ́ báyìí. Ẹ̀yin ọmọ Nàìjíríà wo etí mélòó, ẹ má dá wọn lóhùn o, irọ́ pápátá gbòòlò ń pa. Àwọn tó ń jà, àwọn tí wọ́n jẹ́ àwọn tó jẹ́ lọ́kọ̀, Ti ìpínlẹ̀ Kano àti àwọn ọmọ gọ̀ọ̀fẹ́ kan lọ́bẹ̀ sí ń sọ̀kò lura wọn. Àmọ́ fún nǹkan tó wà lóde, ẹ láǹfààní àti tẹ̀ ẹ́ lórí YouTube, ẹ tẹ̀ ẹ́ wá, ẹ rí ń bẹ̀. Wọ́n bẹ̀rẹ̀ sí ń sọ òkúta lu chopper tó ń fò lókèlókè. Wọ́n tẹ́ bá wo lẹ́lẹ́ máa rókúta ńlẹ̀ńlẹ̀. Bó bá jẹ́ àwọn ọmọ gọ̀fẹ́ àti àwọn ọmọ àwọn ọlọ́pàá ló ń jẹ́ aṣáàríjà. Àmọ́ àwọn ọ̀dọ́ yìí ń sọ̀kò lókè ni, wọ́n ń sọ òkúta yìí sókè. Fún wọn yìí sì fi léde bẹ́ẹ̀. Àwọn wá ní pé irọ́ ni, àwọn ò wá mọ̀ o, àwọn ò ṣáà bá wọn sí ìpínlẹ̀ Kano. Àmọ́ ohun tá a rí nínú fọ́nrán tá a sì rí nínú ìwé ìròyìn, òun la kà síta fún yín. Tẹ́pọ̀ òótọ́ bóyá irọ́ ni, ẹ lọ wò ó lórí fọ́nrán náà, ó ṣeé ṣe kẹ́ mọ̀ bí òótọ́ àbí irọ́ ni. Àwọn ohun táwọn mọ̀ ni pé àwọn ọmọ ìpínlẹ̀ Kano wọ́n sọ òkúta yìí sókè ni, wọ́n sì sún sẹ́yìn fáwọn ọlọ́pàá èyí tó ń kọjá láti dáàbò bo ààrẹ Muhammadu Buhari. Àmọ́ lọ́lọ́ báyìí wọ́n pé irọ́ pápátá làwọn kan pa, wọ́n sì fẹ́ bà ẹgbẹ́ òṣèlú APC jẹ́. Kódà irọ́ yìí ó ń ṣe àkóbá fún àjọ INEC, ó sì ṣe kó ṣe kó àkóbá fún ọ̀tún ṣe pẹ̀lú ètò ààbò ọdún tí a wà yìí. Lai Mohammed sọ̀rọ̀, Garba Shehu náà sọ̀rọ̀, wọ́n pé irọ́ pápátá gbu lọ̀rọ̀ táwọn èèyàn kan pa káàkiri. Ẹ mọ̀ wípé ogun àsọtẹ́lẹ̀ wọ́n ní pé ìyẹn kì í parọ́. Gómìnà ìpínlẹ̀ Kánò ló ti kọ́kọ́ bọ́ta tẹ́lẹ̀ pé ẹ bàbá ẹ má wá sí ìpínlẹ̀ Kánò. Àwọn ìgbà tó yẹn wọ́n tún yẹ̀wò padà pé ẹ máa bọ̀, a máa pèsè ètò ààbò fún yín. Lóòótọ́ ètò ààbò wà fún bàbá, àmọ́ àwọn ọmọ ìpínlẹ̀ yìí wọ́n sì fi ẹ̀hónú wọn hàn, wọ́n sì fi ìbínú wọn hàn wípé ohun tó ń ṣẹlẹ̀ nílẹ̀ Nàìjíríà kò ń ṣe ohun tínú àwọn dùn sí. Ohun míì tó ń bẹ bí bákan náà ló ń pè Gani Adams, ó ń pè wípé ṣe rí Àmọ̀tẹ́kùn àti gbogbo wa mà ní ẹja gbé kínní ìlarugẹ, ẹja dáwó síbẹ̀ dáadáa. Gómìnà ìpínlẹ̀ Ògùn Ọmọọba Dàpọ̀ Abíọ́dún, gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun Adémọ́lá Adélékè, gómìnà ìpínlẹ̀ Èkìtì Oyèbánjí, ẹgbẹ́ ìgbésẹ̀ ẹ má kọ̀ jókòó kẹ́ máa wò lásán, ẹ náwó sínú Àmọ̀tẹ́kùn kí nǹkan lè ṣẹnure fún yín bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ bá náwó sínú Àmọ̀tẹ́kùn, ètò ààbò yóò lè dúró digbí, àwọn èèyàn máa láǹfààní láti jẹ ìgbádùn, kò ní sí wàhálà ètò ààbò mọ́, ètò ààbò yóò lè dúró digbí fáwọn èèyàn bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ bá náwó sínú èrò tó tá a mọ̀ sí ètò ààbò àgà nínú Àmọ̀tẹ́kùn, ẹ bá wọ ọlọ́pàá dáadáa, ìjọba kówó díẹ̀ síbẹ̀ kí ní òun sì ń ṣiṣẹ́. Bẹ́ẹ̀ náà bá náwó sínú Àmọ̀tẹ́kùn, Àmọ̀tẹ́kùn yóò dúró digbí, wọ́n máa sì lè dúró lọ́wọ́ ara tiwọn tí ò ní sí wàhálà mọ́ tàbí ìdààmú. Ẹ náwó sínú ẹ̀ tó pé ètò ààbò ẹ̀mí àwọn èèyàn ṣe pàtàkì, dúkìá àwọn èèyàn ṣe pàtàkì nílẹ̀ Yorùbá káàkiri. Àwọn náà wá ń fi àkókò yìí pé àwọn gómìnà tó wà nílẹ̀ Yorùbá pátápátá wípé ètò ààbò àwọn Yorùbá ṣe pàtàkì. Táwọn Fúlàní bá lọ sọ́dọ̀ àwọn Fúlàní tá à ń sọ yìí, wọ́n létò ààbò tiwọn o, wọ́n sì náwó sí dáadáa. Kódà wọ́n láǹfààní àti gbé ìbọn táwọn ò láǹfààní àti gbé. Ló fi jẹ́ pé tá a bá náwó fún wọn dáadáa, tá a wá ọ̀nà míì láti rí pé a fún wọn létò ààbò, a fún wọn láwọn ohun tí wọ́n ní máa fi jà, ó ṣeé ṣe kó padà máa gbógun ti àwọn àtìláwí yìí tẹ́ pé wọ́n máa bẹ̀ sí máa sá fún wọn ni. Bàbá náwó sínú ètò ààbò yìí dáadáa, ó ṣeé ṣe kí nǹkan padà ṣẹnure fúnlẹ̀ Yorùbá, káwọn àtìláwí tó agbébọn kó sì sá pátápátá tó bá rí wa. Àmọ́ àìnáwó sí yóò máa ṣàkóbá púpọ̀ púpọ̀. Wọ́n ní pé ìpínlẹ̀ tá a mọ̀ sí Ọ̀yọ́, Ògùn tó ń ti Èkìtì, ẹgbẹ́ ìgbésẹ̀ lórí ikọ̀ Àmọ̀tẹ́kùn tí wọ́n ní àbọ̀rọ̀ náà là ń sọ fọmọlúwàbí. Orílẹ̀ Nàìjíríà apá bíi ta wà rèé nílẹ̀ wa Nàìjíríà. Wọ́n pé ẹ̀wọ̀n Nàìjíríà ẹ gbalẹ̀ yín padà lọ́wọ́ àwọn tó ń ṣe yín bó ti ṣe wù wọ́n. Bàbá Ọbásanjọ́ lọ́wọ́ bẹ́ẹ̀, ẹ jẹ́ máa fèyí ṣẹlẹ̀ láàárọ̀ tòní. Ẹ̀yin àgbààgbà yín lóye ẹ̀ kò lójú náà. Ètò tó ní ṣe pẹ̀lú ìdájọ́ yìí tó ń bọ̀ lọ́nà lọ́la lórí ẹjọ́ Timothy tòun ti Adóyin. Lónìí a sì ń mú nǹkan míì wá fún yín lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú Timothy Adégòkè àti Abdulrahman Adédoyin. Bákan náà lọ́la ńkọ́, ẹ ò gbádùn wa dáadáa. Àmọ́ kí lè rògbà tí ẹ fi ṣọwọ́ sọ̀wọ́ sàlẹ̀ mbẹ̀, àwa ń retí yín o, tẹ́ pé à ń gbádùn yín àti mọ́rí yín. Ẹ ṣeun púpọ̀ o, àdúpẹ́ púpọ̀ púpọ̀ lọ́wọ́ yín. Sanni Sodiq Abiodun ń dúpẹ́ báyìí lọ́wọ́ àwọn tó jẹ́ ọlọ́wọ́ bọ́tìnì wa. Ẹ wò ó, àkàndò kò ní mú yín lọ́wọ́ lágbo àṣẹ Olódùmarè. Àwọn àgbààgbà ńkọ́, ẹ̀yàn gálọ̀gà lẹ́nu iṣẹ́ yìí agbe fún yín tẹ́ pé ẹ̀yin náà lẹ ti wà káwa tó bẹ̀rẹ̀ iṣẹ́ níbi. Ó yá, ẹjẹ́ tẹ̀wájú. Sanni Sodiq Abiodun ìrìnlẹ̀ lónìí tó pé ẹ mọ̀ wípé ẹ ìgbà náà ló nígbà láyé, ìgbà wà fún iṣẹ́. Bẹ́ẹ̀ sì rèé, mo ti parí ètò tòní láàárọ̀ yìí, ó di Kí máa lè tèmi Sọ́ní Sodiq Abiodun tí wọ́n mọ̀ sí Bàbá Yùkẹ́yùkẹ́ ń fa àkókò ìdágbére fún yín pé tí dìgbà míì tá a tún máa fi tó ń tayọ̀ pàdé, ẹ jẹ́ tó pa pàdé nínú àwọn ìròyìn wa lẹ́sẹẹsẹ.
BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.
Iléeṣẹ́ amóhùnmáwòrán tó mọ bó ṣe ń lọ, tó ní ìròyìn kọ́ńbọ̀kì tó jẹ́ yàjóyàjó, ìròyìn àti ìsọfúnni àtìgbàdégbà, àwọn ètò tó ké pọ́pọ́ filẹ̀, má yí kúò ń bẹ̀, má gbé kúò ń bẹ̀, máa jẹ̀gbádùn ẹ̀ lọ. BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV, Èdùn ọ̀kìn ló dirí ẹwà fákùkọ o. Bí ọ̀kìn bá tú ìyẹ́ ẹ̀ díẹ̀, ẹwà rẹ̀ á kalẹ̀ á ká oko. Ẹ kàn sí ẹ̀ka ìpolówó ọjà wa láti bá wa dòwò pọ̀ lórí +2347038226160 fún àwọn tí ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, 07038226160. BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV, ọ̀gá ni kọ́ń láwùjọ òkúta.
Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.